Ahmed Kẹ́hìndé. Ahmed Kẹ́hìndé.
Ahmed Kẹ́hìndé. Ọmọ ọdún mélòó ni ẹ́?
16 years old.
16. Ọmọ ìlú wo ni ẹ́?
Ẹdẹ. Ẹdẹ.
School wo lò ń lọ?
Baptist High School.
Class wo ló wà? SS2. Kí ló gbé ẹ débi?
Ní ọdún yìí mo jalè ni mà.
Níbo ló ti jalè?
Owódé Ẹdẹ.
Kí ló dé tó fi jalè?
Ebi ló pa mí débẹ̀.
Àwọn òbí ẹ̀ ń kọ́?
Mi ò ní bàbá mọ́. Bàbá mi ti kú, Àgúnmu special, ó ti kú. Bàbá mi ti kú iṣẹ́.
Bàbá ìyá ẹ̀ ń kọ́?
Ìyá mi wà but wọ́n ní stroke, ó rẹ̀ wọ́n.
Ṣé ìwọ wá làkọ́bí? Ipò kelòó ló wà?
Ipò kẹrin.
Àwọn ẹ̀gbọ́n ẹ̀ ń kọ́?
Àwọn ẹ̀gbọ́n mi ò sí ní Ẹdẹ.
Ibo náà wà?
Wọ́n wà ní travel. Travel. Travel, travel.
Ibo náà travel?
Àìmọ̀ ibi tán travel lọ.
Ṣé ẹ torí pé ò wá ebi ń pẹ́ ló ṣe lọ jalè? Ẹ̀ẹ̀kelòó leléyìí?
Alákọ̀ọ́kọ́ náà ni tán mú wa. Ẹ̀ẹ̀kan tí mo jalè tán mú mi náà nìyẹn.
Ṣé òru lẹ lọ ní àbọ̀sán?
Ọ̀sán ni.
Kí lẹ mú lọ́wọ́?
A mú kankan lọ́wọ́.
Níbo ni ẹ ti lọ jalè yẹn?
Ní Owódé, Owódé Ẹdẹ l'Árárọ̀mí.
Ẹ wọnú ilé?
Inú ṣọ́ọ̀bù ni o.
Inú ṣọ́ọ̀bù, kí lẹ jí níbẹ̀?
Níjọ́ yẹn owó ni níjọ́ tí a lọ sí níjọ́ yẹn àbí? Fóònù tí a mú, ẹni tó ní fóònù tí wàá gba fóònù tí ọ̀rẹ́ mi mú, ẹni tó ní fóònù tí wàá gba fóònù yẹn sísìn lọ.
Èló lowó tẹ mú níbẹ̀?
A mú owó kankan níbẹ̀.
Fóònù nìkan lẹ wá mú?
Ẹni tó dẹ̀ ti gba fóònù yẹn padà.
Ṣé ẹ̀yin méjì péré ni lẹ lọ?
Àwa pẹ̀lú ọlọ́kadà tó gbé wa níjọ́ yẹn.
Pẹ̀lú ọlọ́kadà tó gbé yín. Ibi àkọ́kọ́ tẹ kọ́kọ́ yà náà nìyẹn. Tán fi mú yín.
Bẹ́ẹ̀ni, Ìjọ́ tí mo ṣe rí náà nìyẹn mà.
Ìjọ́ tó ṣe rí nìyẹn. Ṣé mummy ẹ ti wá mọ̀ pé wọ́n mú ẹ báyìí?
Kò tí mọ̀ báyìí o.
Níbo náà wà?
Owódé Ẹdẹ.
Ní mummy ẹ̀ wà?
Ẹdẹ.
Ní mummy ẹ̀ wà?
Ẹdẹ náà wà.
Bọ̀ kí ló fẹ́ ṣe láyé gan tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Tí mo fẹ́ ṣe iṣẹ́, mo ń kọ́ṣẹ́ náà ni.
Kí ló fẹ́, what do you want to become in life?
Life, I want to become a police.
You want to become a police officer.
But wọ́n mú mi lọ sí ibi iṣẹ́ welder.
But iṣẹ́ ọlọ́pàá ló wù ẹ́ lọ́kàn láti ṣe láyé. Tó bá bọ́nú eléyìí ṣe, tán máa lè gbẹ̀sọ́ ọlọ́pàá náà wá join ọlọ́pàá.
Ah, tí n bá ti bọ́nu eléyìí, mi ò lè ṣe nǹkan tó jẹ wọ́n bá ń rí láyé mi. Màá máa lọ ibi iṣẹ́ mi, màá sì máa lọ school mi. Tí n bá bọ́nu eléyìí, mo fọwọ́ rẹ̀ sọ̀yà. Tí n bá bọ́nu eléyìí, mi ò lè ṣe nǹkan kan, mi ò lè, àìní bàbá ni.